Ṣe déédéé rẹ̀.
Ògo ni fún Olúwa lókè ọ̀run. Ògo ni fún Olúwa lókè ọ̀run. Ògo ni fún Olúwa lókè ọ̀run. Ẹ jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run wa, gbé yín ga. A fọpẹ́ fún yín, a fìyìn fún yín fún orí àti àánú lórí ayé wa. A gbé yín ga fún ọlá yín àti ojúrere yín tó dáàbò bò wá, tẹ́ ẹ tún fi fún wa ní oore ọ̀fẹ́ láti wá sórí àkọ́tún ètò Oníhìnrere Síónì lónìí. Ẹlẹ́dàá aláṣẹ, a gbé yín ga nítorí pé ẹ̀yin ni Ọlọ́run. Ẹ̀yin wà lọ́run, ẹ̀yin ṣe ohun tó wù yín. Nínú ohun tó wù yín ní ti rere lẹ tún ṣe sínú ayé wa lónìí. Olúwa, ẹ gba ọpẹ́ wa.
Àmín.
Adániwáyé, ẹ gba ìyìn wa.
Àmín.
À ń lọ nínú ọ̀rọ̀ yín, Ẹ̀mí Mímọ́, ẹ sọ̀rọ̀ agbára yín jáde.
Àmín.
A tún fẹ́ gbọ́ ọ̀rọ̀ yín torí pé ọ̀rọ̀ yín nìkan ló lè wò wá sàn. Nípasẹ̀ ọ̀rọ̀ yín ni a dá ayé, lẹ́yìn rẹ̀ a kò sì dá ohun kan mọ́ nínú ohun tí a dá. Ọ̀rọ̀ Olúwa sọ pé nínú rẹ̀ ni ìyè wà. Ó ní ìyè yìí sì ní ìmọ́lẹ̀ aráyé, ìmọ́lẹ̀ sí ìmọ́lẹ̀, òkùnkùn kò sì lè borí rẹ̀. Adániwáyé, sọ̀rọ̀ agbára jáde lónìí.
Àmín.
Ọ̀rọ̀ ìgbàlà tí ó ra ayé wa padà, tí ó tún ayé wa ṣe, sọ jáde lónìí.
Àmín.
Ṣe wá lálábùkún fún ní orúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa.
Àmín.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah.
Hallelujah.
Tọ̀wọ̀tọ̀wọ̀ pẹ̀lú agbára tó ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù ni mo kí gbogbo wa níbikíbi tá a ti ń gbóhùn Ọlọ́run ọ̀gá ògo lẹ́nu mi. Káàbọ̀ sórí àkọ́tún ètò Oníyìnrere Síónì láti ilé iṣẹ́ Great 101.1 FM ní Ṣómọ̀rìn ní Ọbàntòkò ní Abẹ́òkúta. Pẹ̀lú agbára tó ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù ni mo kí yín. Mo gbàdúrà pé lórúkọ Jésù Olùgbàlà, gbogbo wa nínú àánú Ọlọ́run ọ̀gá ògo, a ó jùmọ̀ rí ojú rere gbà lórúkọ Jésù. Ara nínú Olúwa, ọ̀rọ̀ ìtùnú, ọ̀rọ̀ ìdáǹdè, ọ̀rọ̀ ìmúlọ́kànle, ọ̀rọ̀ ojú rere, ọ̀rọ̀ ìgbédìde, ọ̀rọ̀ ìràpadà, ọ̀rọ̀ ìdáǹdè ni Olúwa rán mi láti mú wá sétí ọkàn gbogbo ènìyàn lónìí lórí ètò Oníhìnrere Síónì. Ọ̀rọ̀ tí Olúwa sọ sí Júdà nígbà tí wọ́n wà ní oko ẹrú ní Bábílónì, wọ́n ti sọ ìrètí nù, ṣùgbọ́n Ọlọ́run rán Isaiah wòlíì láti kéde sínú ayé wọn wípé Ọlọ́run yóò dá wọn sílẹ̀ kúrò lóko ẹrú ayé wọn. Mo gbàdúrà, gbogbo oko ẹrú ayé rẹ tó wà, adániwáyé yóò dá ọ ní ìdè kúrò níbẹ̀.
Àmín.
Mo ní Ẹ̀mí Mímọ́ yóò dá ọ ní ìdè kúrò níbẹ̀.
Àmín.
Adániwáyé yóò dá ọ ní ìdè kúrò níbẹ̀. Ọ̀rọ̀ náà wà nínú ìwé Isaiah chapter 43, Isaiah orí 43 ẹsẹ̀ 19, Isaiah orí 43 ẹsẹ̀ 19. Ibẹ̀ ni Ọlọ́run rán mi láti ṣípayá rẹ̀ fún ọ lórí ètò Oníhìnrere Síónì lónìí, torí pé kíyèsí, èmi ó ṣe ohun tuntun kan, nísinsìnyí yóò wù jáde, ẹ̀yin kì yóò mọ̀ ọ́ bí? Lóòótọ́ èmi ó la ọ̀nà kan nínú aginjù àti odò ní aṣálẹ̀. Kíyèsí, èmi ó ṣe ohun tuntun kan, nísinsìnyí ni yóò hù jáde, ẹ̀yin kò ní mọ̀ bí? Lóòótọ́ èmi ó la ọ̀nà kan nínú aginjù àti odò ní aṣálẹ̀. Hallelujah.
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 Ọ̀rọ̀ Ọlọ́run sọ wípé òun yóò ṣe ohun tuntun kan. Ara nínú Olúwa, ohun mẹ́rin ni mo fẹ́ kó kíyèsí nínú ọ̀rọ̀ ìlérí tí Ọlọ́run ṣe yìí. Ìwọ gangan ní ìran Ísírẹ́lì tí Ọlọ́run bá wí ní àkókò yìí, níbikíbi tó ti ń gbóhùn Ọlọ́run ọ̀gá ògo lẹ́nu mi. Bóyá yàrá ló wà ní, bóyá pálọ̀ ló wà ní, bóyá ṣọ́ọ̀bù ló wà ní, bóyá àdúgbò ló wà ní, bóyá ọ̀dọ̀ àwọn ọ̀rẹ́ ló wà ní, bóyá ibi iṣẹ́ ni ìwọ ṣì wà, bí o wà nínú mọ́tò, òun gbóhùn tí Ọlọ́run sọ. Ìwọ gangan gangan ní ìran Ísírẹ́lì ní Áfíríkà tí Ọlọ́run sọ nípa rẹ̀. Ohun àkọ́kọ́ tí mo fẹ́ kó kíyèsí òun ni wípé èmi yóò ṣe é, èmi yóò ṣe é. Olúwa ló sọ wípé òun yóò ṣe é. Kì í ṣe ìyá rẹ ló lè ṣe é, kì í ṣe bàbá rẹ ló lè ṣe é, kì í ṣe ẹ̀gbọ́n rẹ ló lè ṣe é, kì í ṣe ọ̀rẹ́ rẹ ló lè ṣe é, kì í ṣe àbúrò rẹ ló lè ṣe, kì í ṣe ẹ̀gbọ́n rẹ tó wà ní big company tó ń fojú sọ́nà fún yẹn ló lè ṣe, kì í ṣe aláńlọ́ọ̀dù rẹ ló lè ṣe, kì í ṣe gbogbo àwọn tó ti ṣe ìlérí oríṣiríṣi fún ọ wípé àwọn máa ṣe ni wọ́n lè ṣe, kì í ṣe gbogbo àwọn tó ti fi ọlọ́kàn balẹ̀ pé má worry, tó bá di parí oṣù, tó bá di parí ọ̀sẹ̀ yìí, má worry, tó bá di next week, àwọn kan náà máa ṣe. Ọ̀rọ̀ Ọlọ́run sọ pé ohunkóhun tó ń là kọjá lọ́wọ́, tó ń wojú Olúwa fún ìrànlọ́wọ́, tó ń wojú Olúwa fún ìbùkún, òun Ọlọ́run ọ̀gá ògo fún ara òun, òun lòun máa ṣe. Ipa ayé kan ò lè ṣe o, nítorí pé nínú ayé tí a wà yìí, ipa ènìyàn kan kò tó, ipa ènìyàn kan ẹnikẹ́ni kò tó. Gbogbo ipa àti agbára ọwọ́ Ọlọ́run ló wà. Olúwa ló lè ṣe. Ọmọ tó ń wojú Olúwa fún ọmọ ni, Olúwa ló lè ṣe o. Òun wojú Olúwa fún iṣẹ́ rere, Olúwa ló lè ṣe o. Ṣé wọ́n wojú Olúwa fún admission? Olúwa ló lè ṣe o. Exam yẹn, òun wojú Olúwa láti pass ẹ̀, Olúwa rán mi láti sọ fún ẹ wípé òun lòun lè ṣe iṣẹ́ ìránṣẹ́ yẹn. Ẹ̀ ń wo bó ṣe máa gòkè, òun Olúwa lòun máa ṣe. Ìpè yẹn, ẹ̀ ń wo bí ìpè yẹn ṣe máa fọhùn pé ah, ẹ̀ ń tó rán yín níṣẹ́, tó pè yín, tó yàn yín, tó ṣe yín lógo, ó lè ṣe ju bí ẹ ti lérò lọ. Ó sì ní kí n sọ fún yín wípé òun Ọlọ́run ọ̀gá ògo, òun lòun máa ṣe. Gbọ́ ohun tí Ọlọ́run sọ Tí Jésù fi sọ gbogbo ọ̀rọ̀ tó bá sì tẹnu Jésù, àṣẹ àti àmì máa ń tẹ̀lé. Gbọ́ ohun tí Jésù sọ nínú ìwé Matthew orí 28 verse 18. Ìwé Matthew orí 28 verse 18. Ó ní Jésù sì wá, ó sì sọ fún wọn wípé gbogbo agbára ní ọ̀run àti ní ayé ni a ti fi fún mi. Jésù sì wá, ó sì sọ fún wọn wípé gbogbo agbára, kò kù síbì kan, kò ṣe pé kò kù sọ́wọ́ èèyàn kan, kò kù sọ́wọ́ wòlíì kan, kò kù sọ́wọ́ pásítọ̀ kan, kò sí lọ́wọ́ ẹnikẹ́ni. Gbogbo agbára ní ọ̀run àti ní ayé ni a ti fi fún mi. So Jésù ló lè ṣe, ipa Olúwa ló lè ṣe. Àwọn contract tó ń wojú Olúwa fún yẹn, àìsàn tó wà lára rẹ yẹn, Olúwa ló lè ṣe. Òun ló sọ pé òun yóò ṣe ohun tuntun kan. So lára àwọn ohun tuntun tó pinnu láti ṣe, òun ni ohun tó fẹ́ ṣe láti inú ọwọ́ agbára rẹ̀. Mo gbàdúrà, gbogbo ohun tó ń wojú Olúwa láti ṣe ní irú àkókò báyìí, lórúkọ Jésù, àánú Olúwa yanjú rẹ̀ lónìí.
Àmín.
Mo ní àánú Calvary yanjú rẹ̀ lónìí.
Àmín, Jésù.
Mo ní àánú Calvary yanjú rẹ̀ lónìí.
Àmín, Jésù.
Lórúkọ Jésù, àánú Calvary yanjú rẹ̀ lónìí.
Àmín, Jésù.
Ara nínú Olúwa, ohun tí Ọlọ́run wá pinnu láti ṣe tó sọ pé òun nìkan lòun lè ṣe, òun ni ohun tuntun. Ohun tuntun ìyẹn ni pé bí wọ́n ti wò ẹ́, wọ́n ti wo ìgbé ayé rẹ ní ìgbà kan, wọ́n ti rí i pé ìgbé ayé àtijọ́ ló ń lò, ayé rẹ ò fọhùn ògo, ayé rẹ kò fọhùn ọ̀tun. Ṣùgbọ́n Olúwa pinnu lónìí wípé ohun tuntun lòun Ọlọ́run ọ̀gá ògo fúnra òun máa ṣe. Ohun kò tún ohun àtijọ́ ò ní sínú ayé, àwọn nǹkan àtijọ́ ò ní wù jáde nínú ayé rẹ mọ́. Ohun ọ̀tun lòun Ọlọ́run máa ṣe. Ṣùgbọ́n tọ́lọ́run bá máa ṣe ohun ọ̀tun nínú ayé rẹ, àfi kó wà nínú Jésù, nítorí pé bí ènìyàn, bí ẹ̀dá bá ti wà nínú Jésù, ó di ẹ̀dá tuntun. Ohun àtijọ́ ó ti kọjá lọ, kíyèsí, wọ́n ṣe kíni, wọ́n di tuntun. Wọ́n ní single mother ni, bóyá ló lè ní, bóyá ló lè lọ́kọ mọ́, ayé ẹ̀ ti wà ní full stop, kò lè rẹ́ni tó lè fẹ́ mọ́. Ṣùgbọ́n Ọlọ́run sọ wípé rárá o, òun máa ṣe ohun ọ̀tun nínú ayé rẹ̀. Wọ́n ní single father ni, wọ́n ní kò lè níyàwó mọ́ láéláé, ìwà ẹ̀ ò lè jẹ́ ó níyàwó. Ṣùgbọ́n Ọlọ́run sọ wípé òun máa ṣe ohun ọ̀tun. Wọ́n ní business ẹ̀ ti crumble, business ò tẹ̀síwájú mọ́, ó tàgbàdo sísun lánàá, ó tẹ̀pà lónìí, ó tàgbàdo lọ́la, ẹ̀wà àgọ̀yìn ló tà lónìí, gbogbo gbogbo ẹ̀, gbogbo ẹ̀, gbogbo ẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run sọ wípé òun nínú ayé rẹ̀, òun máa ṣe ohun ọ̀tun. Ohun ọ̀tun lòun máa ṣe lórúkọ Jésù. Wa ohun ọ̀tun kó bẹ̀rẹ̀ sí ní wù jáde láyé rẹ̀.
Àmín.
Mo ní ohun ọ̀tun ní kó bẹ̀rẹ̀ sí ní wù jáde láyé rẹ̀.
Àmín.
Mo ní ohun ọ̀tun ní kó bẹ̀rẹ̀ sí ní wù jáde láyé rẹ̀.
Àmín.
Mo fẹ́ kó o fọkàn balẹ̀. Ọlọ́run ọ̀gá ògo ló sọ. Bí a business yẹn kò tẹ̀síwájú bó ṣe ń tẹ̀síwájú, wá ayé ọmọ yẹn, bóyá ìgbé ayé àtijọ́ táwọn èèyàn sì fi ń wò ó náà sì fi ń wò ó, tí wọ́n ń pẹ́, ah, ìgbà wo láyé ọmọ ìfẹ́ change? Ṣùgbọ́n Olúwa sọ wípé ohun ọ̀tun ó máa wù jáde nínú ayé ọmọ yẹn. Bí iṣẹ́ ìránṣẹ́ rẹ ni, wọ́n ní kí ni iṣẹ́ ìránṣẹ́ yẹn ò gbèrú, bí alọ́lọ́run tiẹ̀ pé gan, bí alọ́lọ́run rán níṣẹ́, bí òun kọ́ lọ́lọ́run pè tó dáhùn ìpè. Ṣùgbọ́n Ọlọ́run sọ wípé ẹ má mi kàn, ẹ má bànújẹ́, ohun ọ̀tun ó máa farahàn nínú ìpè yẹn. Bóyá iṣẹ́ ìránṣẹ́ yẹn ni, bí a ministry yẹn bó ṣe rí yẹn, ó ti wá wò pé, ah, hey, ṣé mo ṣe máa rán ministry lọ nìyí? Kò sí olùrànlọ́wọ́, kò sí alábàárò, kò sí alábàáṣe. Olúwa sọ wípé ohun ọ̀tun lòun máa mú jáde nínú ministry yẹn. Bóyá ó dáwọ́lé project kan lọ́wọ́ tó ti di àkàntì, tó ti wà níbẹ̀, ojú àtijọ́ náà láyé ṣe fi ń wò pé ṣé bó ṣe máa ṣé ó lè parí ẹ̀ ṣá. Olúwa sọ wípé lọ fọkànbalẹ̀, ohun ọ̀tun lòun máa wú jáde. Bí àìlera rẹ ló ń ṣòjòjò tó ti wí pé ẹ wo ìlera yẹn ò jẹ́ ká lè pè ń pé kájọ lọ síbẹ̀ yẹn jàre. Olúwa sọ pé má bànújẹ́, pé ìlera yẹn òun máa fi ọwọ́ bá, òun máa mú ìlera ọ̀tun, àìlera yẹn òun máa mú ìlera ọ̀tun wọ ibẹ̀ wá. Mo gbàdúrà fún ọ, gbogbo ohun níbi tó ti ń wojú Olúwa, táyé tí ń fi orúkọ àtijọ́ pè ọ́, táyé tí ń fi ọ̀rọ̀ ẹ̀gàn àtijọ́ pè ọ́, táyé tí ń fi àsọtẹ́lẹ̀ àtijọ́ pè ọ́, mo gbàdúrà lórúkọ Jésù, àṣẹ ọ̀tun lórúkọ Jésù kó wọnú ayé rẹ.
Àmín.
Mo ní àṣẹ ọ̀tun lórúkọ Jésù kó wọnú ayé rẹ.
Àmín.
Ó wà nísinsìnyí ni ó wù jáde, kì í ṣe lọ́tún la, kì í ṣe lóṣù 10 sígbà tá a wà yìí, kò ṣe 200 years, kò ṣe 500 years, nísinsìnyí ni yóò wù jáde. Ìyẹn ni wípé nǹkan tí Ọlọ́run pinnu pé yóò wù jáde yẹn kò ń ṣe oore tí èèyàn ń fi pamọ́. Iye tó yẹ pé tó bá jáde nínú ayé èèyàn tán, ayé yóò gbégbá ọpẹ́, wọn ò bá èèyàn yọ̀, wọn ò bá èèyàn dúpẹ́ ni. Lórúkọ Jésù mo gbàdúrà, oore yẹn kó bẹ̀rẹ̀ sí ní wù jáde nísinsìnyí nínú ayé rẹ̀.
Àmín.
Ohun tuntun tọ́lọ́run pinnu láti ṣe yẹn, ó yá kó wù jáde nísinsìnyí.
Àmín.
Olúwa pinnu lọ́kàn rẹ̀ pé èmi yóò la ọ̀nà kan ní aginjù, èmi yóò la ọ̀nà kan ní aginjù. Ẹ̀hẹ́n, yẹn ọ̀nà níbi gbogbo ibi tí ọ̀nà kò sí. Táyé sọ pé kò sọ́nà, ayé sọ pé ibi ẹ ti dí, kò sọ́nà mọ́, kò lè rí olùrànlọ́wọ́ mọ́, kò lè rí àánú mọ́, kò lè rí alátìlẹyìn mọ́, àìsàn yẹn ò lè jẹ́ kó lè dìde mọ́.
Kò possible. Gbogbo ibi táyé ti ń pariwo kò possible, kò possible, it's not possible, it's no longer possible. Ṣùgbọ́n ọ̀rọ̀ Olúwa sọ pé ènìyàn ni èyí ṣòro fún, ṣùgbọ́n lọ́dọ̀ Olúwa ohun gbogbo ní ṣíṣe. Lórúkọ Jésù, lórí ayé rẹ, ẹ̀mí mọ́ yóò ṣiṣẹ́ àṣepé. Mo ní adániwáyé yóò ṣiṣẹ́ àṣepé, ọba àwọn ọba yóò ṣiṣẹ́ àṣepé. So Olúwa sọ wípé òun yóò la ọ̀nà ní aginjù, ibi táyé sọ pé kò sọ́nà, ibi táyé sọ pé ọ̀nà ti dí. Wo iṣẹ́ láti Ọlọ́run ṣe nínú ayé látọwọ́ Mósè níwájú àwọn ọmọ Ísírẹ́lì. Wo iṣẹ́ ńlá tí Ọlọ́run ṣe. Olúwa mú omi jáde láti inú àpáta. Olúwa mú omi jáde láti inú àpáta ní ọ̀nà táwọn èèyàn kò tiẹ̀ rò rárá rárá nígbà tí òǹgbẹ ń gbẹ wọ́n. Àṣẹ Olúwa, ọwọ́ agbára Ọlọ́run, ó mú omi jáde láti inú àpáta níbi táwọn ènìyàn kò tiẹ̀ lérò. Oníwà kan sọ pé, "Olúwa jáde sí mi, Olúwa jáde sí mi lọ́nà tí kò lérò, Olúwa jáde sí mi." Gbóhun tí Olúwa sọ nínú ìwé Exodus, ìwé orí 17 ẹsẹ̀ 6. Exodus orí 17 ẹsẹ̀ 6. Gbóhun tí Olúwa sọ: "Kíyèsí, èmi ò dúró níwájú rẹ níbẹ̀ lórí òkúta ní Hórébù, ìwọ sì lu òkúta náà, omi yóò sì tú jáde nínú rẹ̀ kí àwọn ènìyàn kí ó lè mu." Mósè sì ṣe bẹ́ẹ̀ ní ojú àwọn àgbààgbà Ísírẹ́lì. Hallelujah! Ìyẹn ni pé Olúwa mú omi jáde láti inú àpáta. Àṣẹ tó mú omi jáde láti inú àpáta níbi tí ipá tó ti kọjá ọgbọ́n, tó ti kọjá àwọn tó ka ìwé. Ẹlòmíà ní àìsàn lára, àwọn dókítà sọ pé, "Ah, pẹ̀lú àìsàn yìí, ò ní chess àfi ó ti tán, ó ti parí síbẹ̀ nìyẹn." Ṣùgbọ́n Olúwa sọ wípé ó sì kù. Lórúkọ Jésù, ọ̀nà tí Ọlọ́run yóò gbà ràn ọ́ lọ́wọ́, ọ̀nà ní ọ̀nà ara tí ọ̀nà ìyanu tólúwa ti pinnu láti ràn ọ́ lọ́wọ́, lórúkọ Jésù, àṣẹ náà kò dé bá ayé rẹ lónìí. Mo ní àṣẹ náà kò dé bá ayé rẹ lónìí. Ètò ní ìrere Síónì ló ń lọ lọ́wọ́lọ́wọ́ lórí ìkànnì Great 101.1 FM ní Ṣómọ̀rìn ní Abẹ́òkúta. À ń padà bọ̀. Ẹ ṣe púpọ̀ ìpẹ́ wà pẹ̀lú wa. Thank you.
Great Radio.
101.1, ìròyìn ayọ̀.
Prophetess Adéjọkẹ́ Ọlájùmọ̀kẹ́ tí Ọlọ́run kò ṣe ti Prophetic Prayer Ministry tuntun dé. Ìránṣẹ́ Ọlọ́run alààyè ń pe gbogbo ènìyàn síbi àgbàyanu ìsọjí ìta gbangba alágbára ọlọ́jọ́ 7.
Iṣẹ́ torí mi ṣe bàbá, aráyé lè mọ̀ pé mo ní ọ.
Ọjọ́ Tuesday, July 7 títí di Monday, July 13, 2026. Ìsọjí ọlọ́jọ́ 7 náà yóò wáyé. Aago 5 ìrọ̀lẹ́ lójoojúmọ́. Open Field, opposite Polaris Bank, Ìtorí Ewékòró, Ogun State. Kí ẹ ti wá bá a dáni wáyé pàdé. Báyìí ni Olúwa ṣe fún mi ní ọjọ́ tó ṣíjú wò mí láti mú ẹ̀gbọ́n mi kúrò lọ́dọ̀ aráyé. Luke 1:25 ní àkòrí. Ọ̀rọ̀ Ọlọ́run tó kún fún àṣẹ, àdúrà àgbáyọrí pẹ̀lú ẹ̀rí lẹ́sẹ̀kẹsẹ̀. Orin ẹ̀mí tó fọwọ́ Ọlọ́run sọ̀kalẹ̀ látinú àwọn ìránṣẹ́ Ọlọ́run àti olórin ẹ̀mí lọ́lọ́kan òjọ̀kan. Ní Olúwa yóò fi já ìdí ọlọ́jọ́ pípẹ́ rẹ̀. Olùgbàlejò, Prophetess Adéjọkẹ́ Ọlájùmọ̀kẹ́, convener, Ọlọ́run kò ṣe ohun ti Prophetic Prayer Ministry. Máa wà níkàlẹ̀ láti sọ̀rọ̀ àṣẹ ìwòsàn àti ìtúsílẹ̀ fún ayé gbogbo ènìyàn. 08100691936. Ọwọ́ amúnisìn lára rẹ̀ máa gbiná nínú àdúrà. Àfikún ọ̀yá wa o.
Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí. Ìjọ Proclamation of Beautiful Home Evangelical Ministry pẹ̀lú Heavenly Mandate Revival Team fi àkókò yìí pé gbogbo ènìyàn sí ibi ìsọjí ọlọ́jọ́ 3 pẹ̀lú àkòrí "His name shall the Gentiles Trust", orúkọ rẹ̀ ní àwọn kèfèrí yóò máa gbẹ́kẹ̀lé, Matthew 12:21. Ibi ìsọjí ní opposite Ahmadiyya Muslim School, Ìtẹ̀síwájú Compound, Ìlàró Road, Ìlàró, Yewa, Ogun State. Ìsọjí bẹ̀rẹ̀ ní dédé aago 5:30 ìrọ̀lẹ́ láti ọjọ́ 24 títí di ọjọ́ 26, 24th to 26 June 2026. Ẹ má gbàgbé o, ọjọ́ 24 títí di ọjọ́ 26 oṣù tí a wà yìí ní ìsọjí ọlọ́jọ́ 3 náà yóò fi wáyé, níbi tí Ọlọ́run yóò ti máa lo Dr. Evangelist Ajayi Ladi àti àwọn ẹni àmì òróró Ọlọ́run alàyè mìíràn. Host, Apostle Moses Daniel Olùkáyọ̀dé. Ẹ má gbàgbé o, Jésù oníṣẹ́ àrà ó ń dúró dè ọ́.
Great Radio.
101.1, ìròyìn ayọ̀.
Ẹ káàbọ̀ padà sórí ètò oníyìnrere Síónì láti iléeṣẹ́ Great 101.1 FM ní Ṣómọ̀rin Stainless ní Abẹ́òkúta. Ọ̀rọ̀ Ọlọ́run tí Olúwa mú tọ̀, ọ̀rọ̀ ìgbàlà, ọ̀rọ̀ ìdáǹdè, ọ̀rọ̀ ìmúlọ́kànlé, ọ̀rọ̀ àṣepé iṣẹ́, ọ̀rọ̀ ìtùnú tí Olúwa mú tọ̀ wá wá lórí ètò tòní, òun ni a ṣàwárí nínú ìwé Isaiah orí 43 ẹsẹ̀ 19. Isaiah orí 43 ẹsẹ̀ 19 tí Olúwa kéde rẹ̀ wípé, tí ọ̀rọ̀ Ọlọ́run kéde rẹ̀ látẹnu wòlíì Àìsáyà wípé, "Kíyèsí, èmi ó ṣe ohun tuntun kan, nísinsìnyí ni yóò wù jáde, ẹ̀yin kì yóò mọ̀ ọ́ bí? Lóòótọ́ Èmi ó la ọ̀nà kan nínú aginjù àti odò ní aṣálẹ̀. Ọ̀rọ̀ Olúwa sọ pé lóòótọ́, kò ń ṣe bóyá, kò ń ṣe bóyá tó bá ṣe é ṣe. Lóòótọ́, tí ọ̀rọ̀ Olúwa bá sì sọ pé lóòótọ́, lóòótọ́ ni. Bẹ́ẹ̀ náà ni yóò ṣe rí pé lóòótọ́ èmi yóò la ọ̀nà ní aginjù àti odò ní aṣálẹ̀. Mo gbàdúrà fún ọ lórúkọ Jésù, lóòótọ́ ọ̀nà àṣepé iṣẹ́, ọ̀nà ògo tuntun lórúkọ Jésù yóò farahàn nínú ayé rẹ.
Àmín Jésù.
Ọ̀nà ẹ̀rí tuntun lórúkọ Jésù yóò farahàn nínú ayé rẹ. Ọ̀nà inú dídùn àti ìgbéga àti àṣeyọrí lórúkọ Jésù yóò farahàn nínú ayé rẹ.
Àmín.
Àwọn ọmọ ìyá mẹ́ta kan wà, wọ́n ń pè kan ní àṣeyọrí, àṣeyè àti àṣeyege. Mo gbàdúrà lórúkọ Jésù, mẹ́tẹ̀ẹ̀ta kó darapọ̀ mọ́ ayé rẹ.
Àmín.
Ọmọ ìyá mẹ́ta ni wọ́n o: àṣeyọrí, àṣeyè àti àṣeyege. Lórúkọ Jésù, kàn darapọ̀ mọ́ ayé rẹ, kàn darapọ̀ mọ́ iṣẹ́ rẹ, kàn darapọ̀ mọ́ ìgbéyàwó rẹ, kàn darapọ̀ mọ́ gbogbo ìdáwọ́lé rẹ, kàn darapọ̀ mọ́ ilé rẹ, kàn darapọ̀ mọ́ ayé ọmọ rẹ, kàn darapọ̀ mọ́ ayé ọkọ rẹ, gbogbo ìdáwọ́lé rẹ kàn darapọ̀ mọ́.
Àmín. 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 Àmín.
Ará nínú Olúwa, ohun tí Olúwa ń sọ fún wa, ọ̀rọ̀ mẹ́rin mo fẹ́ ká kíyèsí o. Èmi yóò ṣe, Olúwa ọ̀gá ògo ni ó ṣe, kò ń ṣe bàbá ni ó ṣe, kò ń ṣe ìyá ni ó ṣe. Ohun tuntun ní ìkejì tí Olúwa pinnu láti ṣe, ohun tuntun, kò ń ṣe ohun àtijọ́. Orúkọ tó fi ń pè é látijọ́ yẹn yóò di àwátì. Ọ̀rọ̀ tó ń sọ sí ẹ látijọ́ yẹn yóò di àwátì. Ìgbésẹ̀ tó ń gbé lórí ayé rẹ látijọ́ yẹn yóò di àwátì. Ojú tó fi ń wù ẹ́ látijọ́ ó máa di àwátì. Nísinsìnyí ni ó wù jáde, kì í ṣe lọ́túnla, kò ń ṣe lọ́la, kò ń ṣe nísinsìnyí, ní kíákíá ni Olúwa sọ pé yóò wù jáde. Ìyẹn ni pé tóhun tuntun yẹn bá wù jáde, gbogbo ojú gbogbo ni yóò rí, gbogbo wọn, gbogbo ènìyàn ni yóò parapọ̀ tí wọ́n bá gbégbá ọpẹ́. Òun pé òun yóò la ọ̀nà kan ní aginjù. Ìyẹn pé ní ọ̀nà tí ayé rò pé kò sọ́nà mọ́, táyé rò pé ipá ti pín, táyé pé kò sí báyìí fẹ́ ṣe mọ́, kí la fẹ́ ṣe, ibo la fẹ́ gbé gbà, ta la tún fẹ́ lọ bá, ta la tún fẹ́ ṣàlàyé fún, ta ló tún lè gbà wá nímọ̀ràn, kí ni wọ́n tún fẹ́ fún wa. Olúwa sọ pé òun lòun máa la ọ̀nà ní aginjù. Nígbà tọ́nà ṣe máa wọn, Olúwa la ọ̀nà fún wọn létí òkun pupa. Lórúkọ Jésù, Olúwa yóò la ọ̀nà fún ọ o.
Àmín.
Ní gbogbo èbúté tó o ti ń wojú Olúwa fún ọ̀nà lílà, ọba Ọlọ́run yóò la ọ̀nà fún ọ. Mo ní adániwáyé yóò la ọ̀nà fún ọ.
Àmín Jésù.
Ó wá ní òun àti odò ní aṣálẹ̀.
Àmín Jésù.
Ìyẹn ní pé ní gbogbo ilẹ̀ tí ó ti jẹ́ aṣálẹ̀, òun yóò gbé odò jáde níbẹ̀. Gbogbo ibi tí kò ti sí ìrànlọ́wọ́ mọ́, gbogbo ibi tí ayé tí èèyàn bá wà ní aṣálẹ̀, ìyà mà ní o, ẹ̀gàn mà ní o, ìtìjú mà ní o, ẹkún mà ní o, ìpayín keke mà ní o. Ṣùgbọ́n Olúwa sọ wípé òun yóò mú odò jáde ní aṣálẹ̀. Lórúkọ Jésù, ọba tó sọ̀rọ̀ dọ̀pọ̀ ní Samaria ní ọjọ́ wọn ni, lórúkọ Jésù, gbogbo aṣálẹ̀ ayé rẹ, odò ìtura lórúkọ Jésù yóò ṣàn níbẹ̀.
Àmín.
Mo ní odò ìtura lórúkọ Jésù yóò ṣàn níbẹ̀.
Àmín.
Elimeleki àti Naomi, wọ́n kúrò ní Bethlehem, níbi tá a mọ̀ sí ilẹ̀ oúnjẹ, the land of bread. Wọ́n kúrò níbẹ̀ nítorí pé ibẹ̀ di aṣálẹ̀. Wọ́n rìn kúrò níbẹ̀ pé ṣé ìrètí tún wà fún bí mọ́? Ṣé ipá kan wà níbí báyìí mọ́? Ṣé ìrànlọ́wọ́ kan wà níbí báyìí mọ́? Wọ́n lọ, ṣùgbọ́n Ọlọ́run dá sí ilẹ̀ Bethlehem. Gbọ́n kankan tí ọ̀rọ̀ Ọlọ́run sọ nípa Rúùtù nínú ìwé Rúùtù orí 1 ẹsẹ̀ 6. Ìwé Rúùtù orí 1 ẹsẹ̀ 6. Ó ní nígbà náà ni ó dìde pẹ̀lú àwọn aya ọmọ rẹ̀ kí ó lè padà láti ilẹ̀ Moabu wá, nítorí pé ó ti gbọ́ ní ilẹ̀ Moabu bí Olúwa ti bẹ àwọn ènìyàn rẹ̀ wò ní fífi oúnjẹ fún wọn. Hallelujah.
Hallelujah.
Ó ti gbọ́ ní ilẹ̀ Moabu bí Olúwa ti bẹ àwọn ènìyàn rẹ̀ wò ní fífi oúnjẹ fún wọn. Oúnjẹ yẹn ló ní kò sí mọ́ o tó fi lọ sí Moabu o. Ìgbà tó débẹ̀, ó wá gbọ́ bí Olúwa ti bẹ àwọn ènìyàn rẹ̀ wò, bí Olúwa ti sọ mú odò jáde ní aṣálẹ̀, bí Olúwa ti mú ìtura jáde kúrò ní jáde nínú ìnira, bí Olúwa ti mú àlàáfíà jáde nínú hílàhílo, bí Olúwa ti mú ògo jáde nínú ìbànújẹ́, bí Olúwa ti mú ìgbélékè jáde nínú ẹ̀gàn. Lórúkọ Jésù Olùgbàlà, lórúkọ Olúwa yóò la ilẹ̀ ayé rẹ kọjá.
Àmín.
Olúwa la ilẹ̀ Bethlehem kọjá nítorí pé ilẹ̀ náà wà ní aṣálẹ̀. Olúwa mú ọ̀pọ̀ oúnjẹ wá, ó sọ wọ́n dọ̀pọ̀ ní Samaria. Ṣùgbọ́n Rúùtù pinnu wípé jẹ́ ká padà. Wọ́n ti ṣáko lọ sí Moabu, ìyà jẹ wọ́n níbẹ̀, wọ́n la ọ̀pọ̀lọpọ̀ nǹkan kọjá nítorí pé Olúwa pinnu láti mú odò jáde ní aṣálẹ̀. Ó wá ní mo ti gbọ́ Bí Olúwa ti fi oúnjẹ fún wọn ní ilẹ̀ Bethlehem, jẹ́ kí n padà. Ilẹ̀ tí a ti pè bẹ̀ ní ilẹ̀ oúnjẹ, the land of bread. Bẹ́ẹ̀ náà ló ṣe rí. Bí àtòrí nǹkan tí wọn náà ń là kọjá lọ́wọ́lọ́wọ́ ló ṣe wò ó pé ah, ilẹ̀ ó ní ìlérí pàtàkì kan tọ́lọ́run ní fún ayé rẹ̀. Nítorí nǹkan tó ń là kọjá ló ṣe wò pé ilẹ̀ tí mo wà yìí, ah, ṣé máa lè là kọjá mọ́? Ló ṣe wá ìwọ náà ṣe ń tọ àwọn nǹkan tí ò yẹ kó o tọ̀ lẹ́yìn. Ṣùgbọ́n Ọlọ́run la mú odò jáde ní aṣálẹ̀, ní aṣálẹ̀ ní ayé rẹ lórúkọ Jésù. Olúwa yóò sọ̀ wọ́n dọ̀pọ̀ níbẹ̀. Olúwa yóò mú odò jáde níbẹ̀. Àánú Ọlọ́run yóò fọhùn sí fún ọ níbẹ̀. Wàá rí ògo níbẹ̀. Ọlá Ọlọ́run yóò rọ̀gbà yí ọ ká. Wà lórúkọ Jésù, ògo Ọlọ́run yóò gbé ọ dìde. A máa bọ́ sí ìpele àdúrà. Ní ìpele àdúrà yẹn, wà ní ìṣọ̀kan pẹ̀lú wa níbí láti jọ gbàdúrà papọ̀. Ètò ní ìrere Síónì náà ló ṣì ń lọ lọ́wọ́lọ́wọ́. À ń padà bọ̀ ní orúkọ Jésù.
Ọjọ́ àbápàdé.
Prophetess Adéjọkẹ́ Ọlájùmọ̀kẹ́ tí Ọlọ́run kò ṣe ó ti Prophetic Prayer Ministry tuntun dé. Ìránṣẹ́ Ọlọ́run alààyè ń pe gbogbo ènìyàn síbi àgbàyanu ìsọjí ìta gbangba alágbára ọlọ́jọ́ 7.
Iṣẹ́ torí mi ṣe bàbá. Aráyé lè mọ̀ pé mo ní ọ.
Ọjọ́ Tuesday, July 7 títí di Monday, July 13, 2026. Ìsọjí ọlọ́jọ́ 7 náà yóò wáyé ní aago 5 ìrọ̀lẹ́ lójoojúmọ́. Open Field, opposite Polaris Bank, Ìtorí Ewékoro, Ogun State. Kí ẹ ti wá bá a dáni wáyé pàdé. Báyìí ni Olúwa ṣe fún mi ní ọjọ́ tó ṣíjú wò mí láti mú ẹ̀gbọ́n mi kúrò lọ́dọ̀ aráyé. Luke 1:25 ní àkòrí. Ọ̀rọ̀ Ọlọ́run tó kún fún àṣẹ, àdúrà àgbáyọrí pẹ̀lú ẹ̀rí lẹ́sẹ̀kẹsẹ̀. Orin ẹ̀mí tí fawọ́ Ọlọ́run sọ̀kalẹ̀ látẹnu àwọn ìránṣẹ́ Ọlọ́run àti olórin ẹ̀mí lọ́lọ́kan òjọ̀kan. Ní Olúwa yóò fi já ìdí ọlọ́jọ́ pípẹ́ rẹ̀. Olùgbàlejò Prophetess Adéjọkẹ́ Ọlájùmọ̀kẹ́, convener Ọlọ́run kò ṣe ohun ti Prophetic Prayer Ministry, máa wà níkàlẹ̀ láti sọ̀rọ̀ àṣẹ ìwòsàn àti ìtúsílẹ̀ fún ayé gbogbo ènìyàn. 08100691936. Ọwọ́ amúnisìn lára rẹ̀ máa gbiná nínú àdúrà. Àfikún ọ̀yá wa o.
Great Radio.
101.1 ìròyìn ayọ̀.
Ẹ jẹ́ kí a gbàdúrà níbikíbi tó ti wà tó ti ń gbóhùn Ọlọ́run ọ̀gá ògo lẹ́nu mi. Ẹ jẹ́ ká jọ gbàdúrà yìí papọ̀. Olúwa, bẹ̀ ayé mi wò.
Olúwa, Bẹ̀ ayé mi wò.
Bẹ̀ ayé mi wò.
Ayé mi wò.
Ẹ̀mí mímọ́, bẹ̀ ayé mi wò.
Mímọ́, bẹ̀ ayé mi wò.
Àdúrà, orúkọ Jésù, orúkọ Jésù. Adániwáyé, bẹ̀ ayé mi wò. Ọlọ́run gbogbo àgbáyé, bẹ̀ ayé mi wò. Ipá ńlá tó borí ipá, bẹ̀ ayé mi wò. Ìrànlọ́wọ́ aláìlẹ́nìkan, bẹ̀ ayé mi wò. Ọ̀rọ̀ ayé mi ń fẹ́ ìdásí yín. Ọ̀rọ̀ yín sọ wípé ẹ̀yin yóò ṣe ohun tuntun kan nísinsìnyí ni ó wù jáde. Ah, Olúwa, bẹ̀ ayé mi wò. Ayé mi ń fẹ́ ìrànlọ́wọ́ yín. Ayé mi ń fẹ́ ìgbédìde yín. Ayé mi ń fẹ́ ìdásí yín. Ayé mi ń fẹ́ ìrànlọ́wọ́ yín. Ayé mi ń fẹ́ ojú rere yín. Gbàdúrà níbi tó wà. Olúwa, bẹ̀ ayé mi wò. Olúwa, bẹ̀ ayé mi wò. Ẹ̀mí mọ́, bẹ̀ ayé mi wò. Olúwa, dá sí ọ̀rọ̀ ayé mi. Bàbá, dá sí ọ̀rọ̀ ayé mi. Jésù Kristi Olúwa wa. Jésù Kristi Olúwa wa. Àwọn ọmọ Júdà wà ní ìgbèkùn ní Bábílónì, ṣùgbọ́n ní ọjọ́ tí Olúwa pinnu láti dá sí ọ̀rọ̀ ayé wọn ló mú ọ̀rọ̀ ìlérí yìí jáde lẹ́nu wòlíì Àìsáyà wípé òun yóò ṣe ohun tuntun kan, nísinsìnyí ni ó wù jáde. Mo fẹ́ kí ìwọ náà gbàdúrà. Olúwa, ní oko ẹrú tí mo wà tó kọjá ipá mi, tó kọjá ọgbọ́n mi, tó kọjá ọ̀rọ̀ ẹnu mi, ẹ̀mí mímọ́, Olúwa, bẹ̀ ayé mi wò lónìí. Adániwáyé, bẹ̀ ayé mi wò. Ipá ńlá tó borí ipá, bẹ̀ ayé mi wò. Agbára tó ju agbára lọ, bẹ̀ ayé mi wò. Àdúrà, orúkọ Jésù, orúkọ Jésù. Adániwáyé, bẹ̀ ayé mi wò. Ẹ̀mí mímọ́, bẹ̀ ayé mi wò. Ní ìpele tí mo wà, tí mo ti wà nínú ìnira, tí mo ti wà nínú ẹkún, tí mo ti wà ní ipò ẹ̀gàn, tí mo ti wà ní ipò ìbànújẹ́, tí mo ti wà ní ipò ìbànújẹ́, adániwáyé, bẹ̀ ayé mi wò. Olúwa, bẹ̀ ayé mi wò. Adániwáyé, bẹ̀ ayé mi wò. Olúwa, ran ayé mi lọ́wọ́. Àjíǹde àti ìyè, ran ayé mi lọ́wọ́. Lórúkọ Jésù, ran ayé mi lọ́wọ́. Olúwa, ran ayé mi lọ́wọ́. Àmì ńlá kan, Jésù Olúwa wa. Ẹ jẹ́ ká gbàdúrà pé orúkọ Jésù lẹ́ẹ̀kan. Olúwa, mú odò ńlá jáde ní aṣálẹ̀ ayé mi.
Ẹ̀mí Mímọ́, mú odò ńlá jáde ní aṣálẹ̀ ayé mi. Àdúrà, orúkọ Jésù. Olúwa, mú odò ńlá jáde ní aṣálẹ̀ ayé mi. Ẹ̀mí Mímọ́, mú odò ńlá jáde, odò ìtura, odò ìgbéga, odò àṣeyọrí, odò ìrọ̀rùn, mú jáde ní aṣálẹ̀ ayé mi. Ẹ̀mí Mímọ́, mú jáde ní aṣálẹ̀ ayé mi. Ayé ń forúkọ àtijọ́ pè mí, ayé ń fi orúkọ ẹ̀gàn pè mí. Mú odò jáde ní aṣálẹ̀ ayé mi. Àmì ńlá kan. Jésù Olúwa wa.
Àmín.
Orúkọ Jésù.
Àmín.
Orúkọ Jésù.
Àmín.
Ọlọ́run, a gbé yín ga fún wákàtí àṣepé yìí. A gbé yín ga fún ọlá yín tó hàn nínú ayé wa. A gbé yín ga fún àtìlẹ́yìn àti ìrànlọ́wọ́ yín. Olú, ẹ gba ọpẹ́ wa.
Àmín.
Ẹ̀mí Mímọ́, ẹ gba àyìn wa.
Àmín.
Mo gbàdúrà fún ọ níbikíbi tó ti ń wò mí àti níbi tó ti ń gbọ́ mi, lórúkọ Jésù, ọwọ́ àṣepé iṣẹ́ Ọlọ́run kó wọnú ayé rẹ wá.
Àmín.
Mo ní ọwọ́ àṣepé iṣẹ́ Ọlọ́run kó wọnú ayé rẹ wá.
Àmín.
Ọwọ́ ẹ̀gàn kó jáde.
Àmín.
Ọwọ́ ìtìjú kó jáde.
Àmín.
Ọwọ́ ìjákulẹ̀ kó jáde.
Àmín.
Mo sọ lẹ́ẹ̀kan, mo ní àwọn ọmọ ìyá mẹ́ta kan wà: àṣeyọrí, àṣeyè, àṣeyege. Ẹni tó bá bá lálejò, ẹni tó bá wọnú ayé rẹ̀, ayé á rò pé òun ló mọ̀ ọ́ ṣe ni. Lórúkọ Jésù, ẹ̀mí kó dàpọ̀ mọ́ ayé rẹ̀.
Àmín.
Lójú oorun, kó dàpọ̀ mọ́ ayé rẹ̀.
Àmín.
Lórí ìrìn, kó dàpọ̀ mọ́ ayé rẹ̀.
Àmín.
Lójú àlá, kó dàpọ̀ mọ́ ayé rẹ̀.
Àmín.
Níbi iṣẹ́, kó dàpọ̀ mọ́ ayé rẹ̀.
Àmín.
Lórí ọmọ, kó dàpọ̀ mọ́ ayé rẹ̀.
Àmín.
Ẹ̀mí àṣeyọrí àti àṣeyege nínú iṣẹ́ ìránṣẹ́ kó dàpọ̀ mọ́ ayé rẹ̀.
Àmín.
Nínú ìpè rẹ̀, kó dàpọ̀ mọ́ ayé rẹ̀.
Àmín.
Ẹ̀mí àṣetì kó jáde.
Àmín.
Ẹ̀mí ẹkún kó jáde.
Àmín.
Ẹ̀mí ọ̀fọ̀ kó jáde.
Àmín.
Ìpayín keke kó jáde.
Àmín.
Ìṣubú ara kó jáde.
Àmín.
Ìṣubú ẹ̀mí kó jáde.
Àmín.
Wàá ṣe àṣeyè.
Àmín.
Wàá ṣe àṣeyọrí.
Àmín.
Wàá ṣe àṣeyege.
Àmín.
Ògo Ọlọ́run yóò fara hàn.
Àmín.
A ó jùmọ̀ ní ẹ̀rí.
Àmín.
Ọfà ikú kó jáde lára rẹ.
Àmín.
Ọfà àìsàn kó jáde lára rẹ. Wàá ní ẹ̀rí ayọ̀ ní orúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa.
Àmín.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah, hallelujah. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tó fi fún wa lórí ètò Oníhìnrere Síónì lónìí lórí ìkànnì Great 101.1 FM ní Stainless ní Sọmọrin ní Ọbántòkò ní Abẹ́òkúta. A dúpẹ́ fún àánú àti ojúrere rẹ̀ tó fi pa wá mọ́ láti wá sí orí ètò yìí. A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ikọ̀ tí a jọ ṣiṣẹ́ lónìí. Ọlá Ọlábùsí àjọ wà níbí báyìí ni, alàgbà Enoch ni wọ́n ń bá wa gbé lọ sókè, ni wọ́n ń gbé lọ sílẹ̀. Mo gbàdúrà lórúkọ Jésù, ọwọ́ àṣepé iṣẹ́ Ọlọ́run alààyè lórúkọ Jésù yóò dàbíra nínú ayé gbogbo wa. Ògo Ọlọ́run alààyè yóò sì farahàn. Ìwọ tó ń gbọ́ mi lé, mo sọ̀rọ̀ àṣẹ sínú ayé rẹ̀, wà ní ẹ̀rí ayọ̀ o.
Àmín, Jésù.
Fún ẹ̀yin tẹ́ bá ní ohun kan tàbí òmíràn láti bẹ́ mi atọ́kùn ètò Oníhìnrere Síónì sọ, ẹ ní àǹfààní láti pè sórí nọ́mbà yìí: 08165537283, 08165537283, 08165537283 ní nọ́mbà tẹ́ ní àǹfààní láti pè mí sí nígbàkigbà tẹ́ bá ló ń kọ tàbí òmíràn láti bá mi sọ. Fóònù nọ́mbà mi náà nìyẹn, WhatsApp line mi náà nìyẹn. Lórúkọ Jésù, ògo Ọlọ́run alààyè yóò jùmọ̀ farahàn nínú ayé gbogbo wa.
Àmín.
Má tọ̀ Ọlọ́run mìíràn lẹ́yìn o, ipá ènìyàn kò sì tó. Dúró lórí àṣẹ àti ọwọ́ agbára Ọlọ́run alààyè, ìwọ náà wàá sì rí wípé wàá sì ní ẹ̀rẹ̀, nítorí pé nínú ayé ìyá ò rí ìpọ́njú, ṣùgbọ́n àṣẹ Ọlọ́run ọ̀gá ògo sọ wípé kí a tújú ká, òun ti ṣẹ́gun ayé. Bí Kristi ti ṣẹ́gun ayé lórí igi àgbélébù, gbogbo wa yóò sì jùmọ̀ ní ẹ̀rí ayọ̀ lórúkọ Jésù Kristi. Ajínrere Michael Adébọ̀wálé Adéoyè lórúkọ tèmi, ọmọ babaládùúrà ní Kọ̀tún, bàbá ìjọ lórí rédíò, ohun ẹni tí ń kígbe ní ìjọ ayé, ẹ̀tún ọ̀nà Olúwa ṣe. Kí àlàáfíà kó wà ní ìpínlẹ̀ Ògùn, kí àlàáfíà kó wà lórílẹ̀‐èdè wa, kí àlàáfíà kó wà nínú ayé rẹ bó ti ń gbọ́ mi, kí àlàáfíà kó wà nínú ayé tèmi náà, kí gbogbo wa jọ ní ẹ̀rí ní ọjọ́ ológo, ní ọjọ́ ẹlẹ́wà, ní ọjọ́ tí owó kò ní lọ́lá, tí aṣọ kò ní níyì, tí gbogbo ayé jùmọ̀ dúró níwájú ìtẹ́. Omi ẹkún, omi ọ̀fọ̀, ìpayín keke àti ìbànújẹ́ lórúkọ Jésù kò ní ba ìwé ìyè wa jẹ́.
Àmín.
Títí ọ̀sẹ̀ tó ń bọ̀ tá ó fi pàdé lórí ètò Oníhìnrere Síónì on FM, wà ní àlàáfíà lórúkọ Jésù.
Kristi àpáta,